Èló wà gbogbo rẹ̀ jẹ́?
Ó jẹ́ 162,000, mo ní kán san.
162.
Ẹ tó sì yẹ kán san 206.
Wọ́n dè gò náà. Wọ́n kéde mọ́.
Ó náà mo sọ fún wa.
Sọ fẹ́ pa wọ́n ni. Ọ̀fẹ́ báyìí customer jẹ́ ni.
Rárá, ìyá mi.
Káwọn nìkan sọ 162, sọ fẹ́ pa wọ́n ni. Customer abẹ́ ló fẹsẹ̀ send money ẹ̀ẹ́dà 50,000 sí náà.
Ìyá Sẹ̀bílì.
Ẹyin náà ni gbogbo rẹ̀ papọ̀ náà ni customer àwọn anumọ́.
Reason tí a máa fi ń rajà ní ṣọ́ọ̀bù yín nìkan ní gbogbo ọjà yìí nìyẹn.
Ìyá mi, ẹ wò ó.
Ìdè mẹ́sì.
3 by 4.
Sọ́bàsì ni.
Ìyá Sẹ̀bílì, account yẹn àbí?
Ẹ account náà ni jàre. Kẹ́ ẹ bẹ́ẹ̀ ń tẹ̀ síbẹ̀. Bá fún wọn pálí ìṣó kan.
So rárá ilé rẹ̀ wo kí kó tà ní 50,000. Customer wèrè náà kó jẹ́ kó àpà náà lòun náà, ó tún wá complain wíkẹ́ yọ 3K kúrò lórí ẹ̀kẹ́ sọ 47,000. Ọmọ rẹ̀ tún sọ fún kéèyàn bá kàn tiẹ̀ kàwé ké mọ iye owó, ṣèbí wàá gbẹ́ni kó mọ iye owó sí ṣọ́ọ̀bù só fẹ́ ba ti ajẹ́ ni.
Ìyá Sẹ̀bílì ojúlówó.